Ẹ máa ń pè ní rheumatism, àbí? Ẹ jẹ́ kí n gbà bẹ́ẹ̀ pẹ̀lú yín bọ̀ lọ́dọ̀ tiwa, a ní fi bẹ́ẹ̀ pè ní rheumatism because ìyẹn kàn jẹ́ bí orúkọ ìgboro lásán, ọ̀rọ̀ ìgboro lásán nìyẹn. Okay, but nǹkan táwọn máa pè ní arthritis, ṣó yé yín báyìí? Now, arthritis yẹn ní ṣe pẹ̀lú àwọn àìsàn kọ̀ọ̀kan tó máa ń ṣẹlẹ̀ ní ríkèéríkèé eegun. Ṣé nǹkan tí mo sọ yé yín? Eegun kan lélẹ̀, eegun kejì lélẹ̀, ẹ̀ dẹ̀ wọ́n ní àárín díẹ̀. Ok, fún bí àpẹẹrẹ, eegun kan lélẹ̀, eegun kan náà lélẹ̀. Tẹ́rí pé ibi ilé ó lè move báyìí. Owó bí tó bá ti lè move lára wa, a máa ń pè ní joint. Kí ni wọ́n pè é? Now, níbi joint yẹn, ó túmọ̀ sí pé eegun kan wà báyìí, eegun kan wà báyìí, then àlàfo díẹ̀ wà láàrin wọn. Ẹ́ ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá wọ́n máa yí ara wọn báyìí. Tí nǹkan bá dẹ̀ yí ara wọn bá jẹ́ pé yàn kàn bẹ̀ ni, ẹ máa múrin kan múrin kan, tẹ bá ń ṣe bẹ́ẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Ẹ́ wọ́n máa jẹ ẹ̀. So irú àwọn nǹkan tó máa ń sábà fa rheumatism yẹn. Okay, now rheumatism, sorry, arthritis, that is èdè yẹn ṣe mi lẹ́nu. Okay, arthritis àwọn máa pè é. Now, arthritis ní í ṣe pẹ̀lú pé nǹkan kan ti ṣẹlẹ̀ láàrin àlàfo tó wà níbí. Àwọn nǹkan tó dẹ̀ lè ṣẹlẹ̀ ni pé ibẹ̀ yẹn lè kó àrùn tá a pè ní infection ní àárín bẹ́ẹ̀. Infection lè wà ńbẹ̀. Tí infection bá lè wà ńbẹ̀, kí ló máa ṣẹlẹ̀ ni pé ibẹ̀ yẹn máa wú. Ẹ́ so tó bá dẹ̀ ti wú, ó máa di pé bóyá wọ́n dun onítàn. Ṣé yẹn yé yín? Àlàfo táwa ń bí, àlàfo kékeré tó bá wú sí báyìí, ẹ́ yálà pé bóyá infection kó sí àárín yẹn, then ó máa jẹ́ kí àwọn nǹkan tó wà láàrin yẹn kó jẹ́ kí bẹ̀ wú. Tí bẹ́ẹ̀ bá dẹ̀ tí wọ́n máa di pé ó dun àgbàlagbà yẹn. Ìkíní. Ìgbà míì wà tó pé eegun ọ̀tún tàbí kejì lè máa jẹ nítorí pé bóyá àgbà ti ń dé. Ẹ́ tẹ́gùn yẹn bá dẹ̀ ń jẹ náà, àlàfo tó wà bí ó máa dí. Tó bá dẹ̀ ti ń dí, eegun máa máa kan eegun. Tẹ́gùn bá dẹ̀ ti ń ṣe bí ẹkún kan eegun, tó máa dùn yàn àbí ò ní dùn yàn? Ó máa bẹ̀rẹ̀ sí dùn yàn. Yàtọ̀ sí yẹn, ó tún láwọn nǹkan míì tó tún máa ń fa arthritis yẹn. Ẹ́ a máa ń pè kan ní gout arthritis. Ìyẹn lè máa wúlò fún wa níbí. Ìyẹn lè ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ kéékèèké láti fi 20 ọdún sókè. Ìyẹn tó bá yẹ pé ó ní kẹ́míkà kan tó bá wọnú àárín yẹn, tá ń pè ní uric acid, tó bá lọ wọnú àárín yẹn, ó lè fa àwọn dídùn àti arthritis tí a ń sọ yìí. Ṣé ìyẹn yé wa àbí ò yé wa? But ìdí tèmi tí ẹ fẹ́ ká gbámú ni pé ìkíní, tó bá jẹ́ pé kòkòrò wọ àárín yẹn tí a ń pè ní bí osteoarthritis, ok, tí kòkòrò bá wọ àárín yẹn, ó máa di pé ó ń dun èèyàn. Tó bá dẹ̀ ti ń dun èèyàn, àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan tó máa tẹ̀lé tí màá sáré fi ẹnu bá ń sè. Ìyẹn ìkíní, kòkòrò lè wọ àárín yẹn kó jẹ́ pé bóyá ó ń dun èèyàn. Ok, àwọn nǹkan tó dẹ̀ lè jẹ́ kí kòkòrò wọ bẹ̀, bóyá kòkòrò wà lára, kòkòrò tó dẹ̀ wà lára náà máa yí káàkiri láti inú ẹ̀jẹ̀ lọ sí apá, lọ sí tán, lọ sí gbogbo ẹ̀. Bó ṣe ń lọ káàkiri yẹn náà, ó lè sá wọ àárín àlàfo tí mo sọ yẹn. Tó bá dẹ̀ ti sá wọ àárín àlàfo yẹn, because àlàfo yẹn náà, ẹ̀jẹ̀ máa ń wọ bẹ̀, so ẹ̀jẹ̀ lè gbé kòkòrò wọ bẹ̀. Tí ẹ̀jẹ̀ bá dẹ̀ ti gbé kòkòrò wọ bẹ̀, máa di pé ó dun onítàn. Ìyẹn ìkíní. Nǹkan tó tún lè jẹ́ kí kòkòrò wọ bẹ̀, bóyá ẹnìyẹn ní accident, àbúlẹ̀ ní accident, wọn fojú tó ibẹ̀ yẹn bó ti yẹ àti bó yẹ tọ́, wọn fojú tó àwọn ìtọ́jú tó yẹ kó gba antibiotics àti àwọn kankan kò gbà á. Ó wá di bí ẹ pé ṣé mo kọ́kọ́ ń pè ní èétú àbí kankan pus.
Ló máa máa ṣan.
Òkè ọ̀yọ́. So tọ́jú bá ti lọ wọ àárín ibẹ̀ yẹn, kòkòrò ti wọ bẹ̀ yẹn. Tí kòkòrò bá dẹ̀ ti wọ bẹ̀, ó ti di osteoarthritis nìyẹn. Tó yé wa? Ìyẹn ó di ọ̀nà méjì tí kòkòrò lè gbà wọ bẹ̀ yẹn. Yàtọ̀ sí kòkòrò ni mo sọ pé téèyàn bá ti ń dàgbà, eegun máa máa ṣe bí ẹni pé ó ń jẹ díẹ̀ díẹ̀ díẹ̀. Tó bá dẹ̀ jẹ́, ó máa máa gbára wọn. Tó bá dẹ̀ ti ń gbára wọn, ó máa dùn wá. Tó bá dẹ̀ ti ń gbára wọn yẹn, ibẹ̀ náà máa tún wú. Tí ẹ bá ti wú, ó di arthritis nìyẹn. Ṣé ìyẹn náà yé wa? Ṣe jẹ́ ká fi méjì yẹn sí ọwọ́ sósì ní báyà bọ̀? Ọwọ́ òsì la máa fi jẹun. Ká fi yẹn sí ọwọ́ òsì wa. Mo ṣàlàyé àwọn nǹkan díẹ̀ tó lè fà infection àti pé bóyá èèyàn ń dàgbà, ibẹ̀ lè jẹ. Tó yẹn méjì. Now, a máa máa wò pé kí làwọn ìtọ́jú tó wà. Oríṣiríṣi ìtọ́jú ló wà, but kò fi bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ sí cure, ìwòsàn pátápátá fún. Tí ó yé wa báyìí? A lè sọ pé kéèyàn má dàgbà, wípé àìtóró tí ń dàgbà ókè, má dàgbà mọ́ kó má bàa máa jẹ sí i, wàá máa dàgbà, máa dàgbà lọ sí náà ní. Tó yé wa bẹ́ẹ̀ hàn? So àwọn ìtọ́jú péréte tó máa ń fún àwọn èèyàn, ìkíní, wọ́n máa ń fún wọn ní oògùn kan tí.
Ó jẹ́ oògùn kó má dùnyàn mọ́, analgesic.
Àwọn Panadol.
A sọ pé ká lọ máa rà á fúnra ara yín o, because rírà fúnra ara èèyàn, ẹ mọ̀ nǹkan tó ń pè ní àpọ̀pọ̀ àṣàpọ̀, gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀, ó máa ń pa kidney. Ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ kíndìnrín? Ẹ̀hẹ́n, ó máa ń pa kú. So tẹ́ bá ti lọ ń ṣe yẹn fúnra ara yín, àwọn orí fọ́ mi, mo lọ, ẹ kà fún mi, ẹ kà fún mi. Àwọn tó kà fún yín gan ò mọ̀, wọn dẹ̀ mọ àwọn jàǹbá tó ń ṣe. Sọ àníkẹ́ ló máa ra oògùn, but àwọn oògùn kan wà tẹ́kọ̀ máa ń lò láti pé kó má dùnyàn. Kó má dùnyàn yẹn ò túmọ̀ sí pé kò ní dùnyàn mọ́ láéláé. Ó lè má dùnyàn fọ́sẹ̀ kan, kó tún yá, kó tún bẹ̀rẹ̀ sí ju onítàn á tún lọ sọ́dọ̀ dókítà, á tún fi oògùn fún. So ìyẹn jẹ́ bí ti rheumatism. Then àwọn nǹkan míì tí wọ́n tó bá yẹ pé infection ló wà ń bẹ̀, bí wọ́n sọ yẹn, wọ́n máa fún yín ní antibiotics láti tọ́jú infection yẹn. Ìgbà míì ó lè la iṣẹ́ abẹ lọ, jẹ́ pé ibi tó ti jẹ yẹn pátápátá, wọ́n lè ní ìdá ti yọ ọbẹ̀ yẹn kúrò, kán fi nǹkan míì sí. But yẹn láti ṣe yẹn ní àyíká tá a wà yìí kò fi bẹ́ẹ̀ rọrùn. Ṣó yé wa? But tẹ́ bá ti nírú àwọn pains bẹ́ẹ̀ yẹn, because ó máa mú pain lọ́wọ́, ibẹ̀ wọn máa dùnyàn, ibẹ̀ lè wú, ibẹ̀ lè máa gbóná. Tó bá dẹ̀ ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, àti rìn dáadáa, ọ̀dẹ̀ tí máa rán àwọn yẹn, ó máa dàbẹ́ kó nira. Àti lọ ọjà, àti lọ ṣiṣẹ́, gbogbo yẹn náà lè dàbẹ́ kó nira. Tó bá yẹ pé infection gangan gan ló tiẹ̀ tó wá pọ̀ sí, ara onítàn lè máa gbóná kankan. So ó jẹ́ àwọn nǹkan kọ̀ọ̀kan tó yẹ pé lè rí bí àpẹẹrẹ téèyàn máa fi mọ̀ pé bóyá arthritis ló wà ní ríkèéríkèé yẹn. Ṣé yẹn yé wa o? Now, ẹ jẹ́ ká kúrò lórí yẹn. Nǹkan míì tí máa kàn tó sáré fẹ́ mẹ́nu bà ní nǹkan tá ń pè ní diabetes. Ṣé ẹ ti gbọ́ rí o?
Yes o.
Ta ni ò tí gbọ́ rí ìtọ̀ ṣúgà? Ṣé a ti gbọ́ tọ̀ ṣúgà rí? Ìyẹn náà tún jẹ́ nǹkan tó tún ṣe bẹ́ẹ̀ wọ́pọ̀ nínú àwọn àgbàlagbà. Ó wà lọ́mọdé ò, but ó pọ̀ jù èyí tó wà nínú ọmọdé, èyí tó wà nínú àgbàlagbà pọ̀ jù yẹn lọ. Nǹkan tó dẹ̀ túmọ̀ sí náà ni pé nínú ẹ̀jẹ̀ oníkálukú báyìí wà ń bì, tí ṣúgà ò bá sí nínú ẹ̀jẹ̀ náà, olúwa ẹ ti kú nìyẹn o. Kí ló sọ? Tí ṣúgà ò bá sí kankan, ẹ kàn máa rí ẹlòmíì lè máa rìn lọ, ṣúgà inú ẹ̀jẹ̀ ó ti lọọlẹ̀. Kò tí ẹ̀ tí ṣe pé kò sí mbẹ̀ ọ̀bọ̀, ó ti lọọlẹ̀ ju bó ṣe yẹ lọ. Ó kàn lè máa rìn lọ kó ṣubú, kàn bá lè gbé tàbí kán tọ́jú ẹ̀, ó kú nìyẹn o. Ìyẹn tó túmọ̀ sí pé tí ṣúgà bá lọlẹ̀ jù, jàǹbá. Tó bá wá tún lọ òkè jù, ìyẹn là ń pè ní diabetes, ìtọ̀ ṣúgà. Ìyẹn tó túmọ̀ sí pé ṣúgà tó ti lọ òkè jù. So èyí tó ti dá ní kó ra wà níbi tó yẹ kó wà mọ̀ jẹ́jẹ́jẹ́. Téèyàn yé wa? Now, nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà, ṣúgà yẹn máa ń lọ sókè ní. Tó bá dẹ̀ ti lọ sókè, ó léwu púpọ̀. Okay, ó léwu púpọ̀ wípé ó lè pààyàn. Bí ó bá ṣe lọlẹ̀ sí, ó lè pààyàn. Tó bá lọ sókè jù, ó lè tún pààyàn. Ẹnìyẹn náà lè máa rìn lọ bẹ́ẹ̀ náà, kó náà ṣubú, kó dẹ̀ kú. Okay, so gbogbo wa báyìí wà ń bí a ní láti mọ ìwọ̀n ṣúgà wa, ṣó ń ṣe dáadáa tó àbí kò ṣe dáadáa tó. Tó bẹ́ẹ̀ jẹ́ pé tí ò bá ṣe dáadáa tó, a máa lè máa wo àwọn nǹkan tó yẹ ká nílò láti ṣe. Àwọn àpẹẹrẹ tẹ máa rí títọ̀ ṣúgà bá dàbẹ̀ pé ó lọ sókè nínú àwọn èèyàn, bóyá yálà ọmọdé àbágbàlagbà. Ìkíní, ẹni náà lè máa tọ̀ ju bó ṣe yẹ lọ. Ó fúnra rẹ̀ máa mọ̀ pé ìtọ̀ mi dàbẹ̀ pé ó ti pọ̀ jù. Èèyàn tó ń tọ̀ bóyá bíi márùn-ún, mẹ́fà lójúmọ́, kó wá di pé ìṣẹ́jú kọ̀ọ̀kan ó lọ toilet, ìṣẹ́jú kọ̀ọ̀kan ó lọ toilet, ó lè ṣe pé bóyá tọ̀ ṣúgà ẹ̀mí, ó lè ṣe pé ṣúgà ní ẹ̀jẹ̀ ti lọ sókè ju bó ṣe yẹ lọ. Òru náà dẹ̀kẹ̀ lélẹ́yìí, téèyàn bá ti ń tọ̀ tó ti ń ju ẹ̀ẹ̀mejì lọ, ó láti lọ rí dókítà ẹ̀, wọ́n lè wò bóyá tọ̀ ṣúgà ẹ̀ wà níbi tó yẹ kó wà àbí kò yẹ kó wà níbi tó yẹ kó wà. Ẹ̀mélòó mo sọ pé tó bá ti jù lọ yẹn? Ẹ̀hẹ́n, tó ti ń bọ́ sí ẹ̀mẹ́ta, márùn-ún, mẹ́fà, ẹ̀yìn ní láti lọ rí dókítà. Tàbí òǹgbẹ kan máa ń gbẹ tó máa ń pọ̀ ju bó ṣe yẹ lọ, omi dà, omi dà, omi dà, omi dà, ó láti lọ rí dókítà. Tàbí kẹ̀ pé bóyá lemọ́lemọ́ ló ń jẹ, ebi máa kó máa pa tó máa pọ̀ ju bó ṣe yẹ lọ, òkè onítọ̀ náà ní láti lọ rí dókítà. Tàbí kẹ̀ èèyàn tó yẹ pé kò rù tẹ́lẹ̀, ó kàn déédéé wá dàbí pé ó ń gbẹ, ó ń rù, ó ń gbẹ, ó ń rù. Pẹ̀lú àwọn nǹkan tí mo ti ṣàlàyé yẹn ni o, ẹnu yẹn kàn déédéé gbẹ tó ẹnu máa ti gbẹ lóru, ìtọ̀ tún ti pọ̀ jù, ó dẹ̀ wá ń rù mọ́. Ó ṣeé ṣe, mi sọ pé òun nìkan ló ń fa kéèyàn rù o, ó ṣeé ṣe tí rírù wa tó wá pẹ̀lú, ó ṣeé ṣe kó yẹ pé ìtọ̀ ṣúgà onítọ̀ ó ń lọ sókè. Ṣé èèyàn yé wa báyìí? Ó tún wá ṣeé ṣe pé ẹnìyẹn lè máa ní pajápajá bóyá lọ́wọ́ tàbí lẹ́sẹ̀, òyì gan lè máa kọ kójú ẹ̀ máa dàbẹ́ pé bóyá ó ń ṣú. Tí irú àwọn kan bẹ́ẹ̀ bá ti ń ṣẹlẹ̀, kẹ́ni náà kó lọ rí dókítà ẹ̀. Ṣé èèyàn yé wa? Tó bá dẹ̀ rí dókítà, dókítà mọ àwọn nǹkan kan tí wọ́n máa ní láti ṣe. Wọ́n lè sọ fún onítọ̀ pé wò ó, oògùn báyìí ló wọ́n máa lò. Oral hypoglycemic agent, àwọn oògùn oríṣiríṣi wà ní under yẹn tẹ́ pa máa ń fún wọn.
Á ní kó máa lo irú oògùn bẹ́ẹ̀ yẹn. Tàbí kẹ̀ wọ́n lè sọ pé kó dín àwọn oríṣiríṣi oúnjẹ kọ̀ọ̀kan kù. Oúnjẹ mídìmídì, ṣúgà, Coke lọ́sàn-án, Coke lóru, gbogbo àwọn kan báyìí wọ́n máa ní kó filẹ̀. Tàbí àwọn oríṣiríṣi tó wọ́n máa dín ta sánsán, gbogbo ẹ̀ wọ́n lè ní kó yára yẹra fún àwọn nǹkan bẹ́ẹ̀. Tàbí kó kẹ̀ kó jẹ kó máa tó báyìí tẹ́lẹ̀, wọ́n lè ní kó dínkù. So oríṣiríṣi àmọ̀ràn ni àwọn dókítà máa fún àwọn irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Tá bá rí àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn bí, a máa lè máa tún bá wọn sọ̀rọ̀ tá bá rí wọn, tá bá yẹn rí yín sìn. Náà ìkẹta tí màá kọ́ sáré mẹ́nu bà bóyá láàárín ìṣẹ́jú 2, ó ní ìfúnpá gíga. Kí ni mo pè é o? Ó di mélòó tí mo ti ń sọ ń sìn? So ìkẹta ni ìfúnpá gíga. Ìfúnpá gíga, ìfúnpá èèyàn ní ibi tó yẹ kó wà. Bíi ti diabetes yẹn náà ni, tó bá lọlẹ̀ jù, ó lè fa ikú òjijì. Tí ìfúnpá bá tún lọ sókè jù, ó lè fa ikú òjijì. Ṣé yẹn yé wa? Ẹlòmíì náà tí mo sọ, ó lè máa rìn lọ, ìfúnpá ẹ̀ ó ti lọlẹ̀ ju bó ṣe yẹ lọ. Tó bá dẹ̀ ti lọlẹ̀ ju bó ṣe yẹ lọ, ó túmọ̀ sí pé bóyá ọkàn ẹ̀ kò pump blood bó ṣe yẹ láti máa pump blood. Tí blood ò bá dẹ̀ dé àwọn ibi tó yẹ kó dé lásìkò, ẹnìyẹn ti yáǹtù nìyẹn, ó ti yé wa. But èyí tó pọ̀ jù nínú àgbàlagbà ní ìfúnpá tó máa ga. Ok, àwọn oríṣiríṣi nǹkan náà dẹ̀ ló lè fa ìfúnpá gíga, but èyí tó pọ̀ jù tó máa ń fà á ó ní pé bàbá ni rí, ìyá ni rí, ó ṣeé ṣe kọ́mọ ni. Ṣé ó yé wa? Bàbá ti ní rí, wọ́n ní nínú ẹbí wọn, ó ṣeé ṣe káwọn yòókù náà wọ́n máa nìyẹn ló pọ̀ jù. Àwọn nǹkan míì tó tún lè fà á, ìyẹn àkọ́kọ́ yẹn la máa ń pè ní primary hypertension. Then ìkejì la máa ń pè ní secondary hypertension. So secondary hypertension yẹn túmọ̀ sí pé ó láwọn nǹkan kan nínú àgọ́ ara tó fà á. Àkọ́kọ́ yẹn, kò sí nǹkan kan dọ́indọ́in téèyàn lè dìrọ̀ mọ́ pé nǹkan tó fà á lè ju pé wọ́n ní nínú ìran wọn, wọ́n ní ilé wọn, bàbá ẹ̀ ní, ìyá ẹ̀ ní. Ìyẹn tàkọ́kọ́, ìyẹn dẹ̀ ló máa ń wọ́pọ̀ jù nínú àwọn àgbàlagbà. Ìyẹn tó yẹ pé bóyá wọ́n ti ní ilé wọn, bàbá ni, ìyá ni, ó ṣeé ṣe kó farahàn nínú àwọn ẹbí àbáwọn ọmọ. Ìyẹn ló wọ́pọ̀ jù nínú àgbàlagbà. But táwa ti ń rí míì tó yẹ pé ok, bàbá ò ní, ìyá ò ní, kí ló lè fà á? A máa ní particularly tó bá yẹ pé nínú àwọn èèyàn tó yẹ pé wọn ò tí ì dàgbà tó bẹ́ẹ̀, bóyá ọmọ 20 ọdún, 30 ọdún, tá a bá rí hypertension nínú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, a máa ní láti yẹ̀ wọ́n wò dáadáa sí i. Ó lè jẹ́ pé bóyá kidney wọn ò ṣiṣẹ́ dáadáa. Ó lè jẹ́ pé bóyá ọkàn wọn ò ṣiṣẹ́ dáadáa. So gba àwọn àyẹ̀wò yẹn la máa ní láti mọ̀. Ó dẹ̀ lè jẹ́ pé bóyá wọ́n ń fa àwọn oògùn olóró kọ̀ọ̀kan lóríṣiríṣi. So gbogbo yẹn la máa ní láti yẹ̀wò láti lè mọ nǹkan tó ń fa ìyẹn nínú àwọn ọmọdé. But èyí tó kàn wá ní èyí tá ń pè ní primary hypertension, tó túmọ̀ sí pé àtìrandíran ni àwọn nǹkan tó máa ń fà á. Tó bá dẹ̀ tó wá jẹ́ bẹ́ẹ̀ yẹn, àgbàlagbà tí a ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn nínú ẹ̀, hypertension ni nǹkan tó máa ń pè ní silent killer. Silent killer, ó túmọ̀ sí pé nǹkan tó yẹ kó máa pààyàn láì sọ fún yàn pé mo ti dé o. Nǹkan tó ń jẹ́ hypertension nìyẹn. Ẹni yẹn lè máa mọ̀ kí ìfúnpá ẹ̀ ti kọjá bó ṣe yẹ. Gbogbo ìfúnpá tá ń sọ yìí, ó ní òkè, ó ní sàlẹ̀. Tòkè yẹn, a máa kọ àwọn doctors máa mọ̀ tàbí àwọn tó ń ṣiṣẹ́ ìwòsàn ìlera báyìí sọ yìí. Títòkè bá ti jẹ́ bí 120, ìsàlẹ̀ jẹ́ bí 80, ó ti dáa. Kéèyàn yé wa. So fún àǹfààní gbogbo wa táwa ń bì, gbogbo náà la láwọn ọmọ tí wọ́n kàwé nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ bá ti lọ sọ́dọ̀ dókítà, ẹ máa ní à kó bá yín kọ́ síta kí ni tòkè, kí ni tìsàlẹ̀. So figure méjì náà máa kọ́ fún yín. Wọ́n lè ní 120/80, wọ́n lè ní 110/70. Nǹkan méjì náà máa sọ fún yín. Ẹ lè máa ní kọ́ bá yín kọ́lẹ̀ kẹ́lẹ́ lọ́ fi mọ àwọn ọmọ yín, wọ́n lè bá yín fi hàn bóyá dókítà kan tún bá lè túmọ̀ ẹ̀. Now, títòkè tí mo ń sọ yẹn, tó bá ti ń di pé ó ń kọjá 130, wàhálà ti ń bọ̀ o. Tó bá ti lọ rí kọjá sí 140, ìyẹn ti ìfúnpá tòkè, wàhálà dé nìyẹn o. Tó bá ti kọjá 140, hypertension. Títí sàlẹ̀ bá ti lọ ń kọjá 90, hypertension. Kéèyàn yé wa? Ìyẹn bí ò tiẹ̀ yé wa, ẹ má tiẹ̀ bother, ẹ fi yẹn lẹ̀ fáwọn oníṣẹ́ ṣègùn, wọn á lè mọ àti ṣe sí i. Ṣùgbọ́n nǹkan tó ṣe kókó ni pé tó bá ti ṣèfúnpá yín, ẹ béèrè ṣé ó ga àbí kò ga. Nǹkan tẹ nílò láti mọ̀ nìyẹn. Tó bá ti sọ pé kó ga, ìyẹn ẹ máa béèrè pé kí ni àwọn nǹkan tẹ nílò láti ṣe. Ìyẹn ló ní nǹkan tó kàn wá sí i, nílò àti mọ figures, but ó ga, kò ga, ìyẹn ẹ̀gbẹ́ kan. Now, tó bá ti ga, ara àwọn nǹkan tó máa sọ fún yín, in fact, fún gbogbo àgbàlagbà, èmi máa ní ẹ jẹ́ ká dín iyọ̀ wa kù. Kí ni mo sọ o?
Ká dín iyọ̀ wa kù.
Tí iyọ̀ bá ti ń pọ̀ jù, ìfúnpá tó ga níwọ̀nba ó lè tún lọ máa ga sókè sí i. Iyọ̀ gbọ́dọ̀ pọ̀ jù pé a kò níyọ̀, ẹ tún gbọ́n yọ̀ sí, kò níyọ̀, ẹ tún gbọ́n yọ̀ sí, kò dáa fún àwọn àgbàlagbà. Then à ń jẹ àwọn nǹkan olóróró jù, àwọn nǹkan ọlọ́ràá jù, gbogbo wọn yẹn a máa nílò àti dín wọn kù.
Àwọn oúnjẹ tá a lè máa gbàyànjú fún àwọn àgbàlagbà ni bóyá tó bá ṣe máa jẹ̀bà, kó má pọ̀ jù, kó fi ẹ̀fọ́ púpọ̀ kó fi dípò àwọn ẹ̀bà tó yẹ kó jẹ tó máa pọ̀ yẹn. Ṣé yẹn yé wa o? Tẹ́ni náà bá dẹ̀ tún ní, tí ò bá ní diabetes yẹn, ìtọ̀ ṣúgà, àwọn èso dáa kò. Tó bá yẹ kó ní diabetes, àwọn èso tó bá ti dùn jù kò dáa o. Tó máa kàn jẹ́ àwọn nǹkan kan tá a máa sọ sí. But tí èèyàn bá ti mọ̀ pé ìfúnpá òun ga, ó nílò àti máa rí doctor ẹ̀. Ìkíní, ó nílò àti máa gbìyànjú àti ṣe exercise. Gbogbo èèyàn náà ló nílò exercise. Exercise tá à ń sọ ìgbójú pé kó sáré láti Kétu lọ sí Mile 12 o. Exercise jẹ́ pé kó rìn láti bí lọ sí bus stop níbẹ̀ yẹn, kó ru díẹ̀ díẹ̀ bò ó. Ìrìn ni mo sọ, mi ò sọ pé kágbàlagbà máa sáré o, ó lè kú o. So ìrìn ni mo sọ, ìrìn ibi tó máa ń gbọ́kadà lọ sí òjìnà, kó náà tiẹ̀ fẹsẹ̀ rìn, kó túraká díẹ̀, kó díyọ̀ ẹ̀ kù. Àwọn oúnjẹ ọlọ́ràá, epo pọ̀ ju, epo yapa báyìí, kó dín gbogbo wọ̀nyẹn náà kù. Tá a bá ti ń ṣe yẹn, a máa rí pé ìlera wa máa máa bọ̀ sípò bó ṣe tọ́ àti bó ti yẹ. Tá a bá ń rí àwọn èèyàn tó bá ní irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, a máa tún máa bá wọn sọ̀rọ̀. So ẹ kí n ṣe àyè lẹ̀ fún àwọn ìbéèrè, bóyá mẹ́ta. Ta ló tún ní ìbéèrè yàtọ̀ sáwọn ká lè mọ̀? Ok, ẹ̀yin jẹ́ kejì. Ẹyọ kan sí tó bá wà, tó bá dẹ̀ sí. Ok, alright.
On blood pressure, that is ìfúnpá gíga. Tí ọmọ like almost 20 tó wá ní ìfúnpá gíga of 150 100, later ó wá sí bí 100 60 70. Does that, ǹjẹ́
Tó túmọ̀ sí pé
that ìyẹn ṣì lè tún lọ sókè àbí pé ó ti wà hypertensive?
ó wá wà bẹ́ẹ̀? Ìbéèrè yìí dáa. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ àbí? Ìbéèrè yẹn dáa. Now, ọmọ ẹ jókòó, ẹ jókòó. Ọmọ tó jẹ́ bẹ́ẹ̀ bí 25 tó wà nípò ìrọbí, tí wọ́n bá wà nípò ìrọbí, ìfúnpá yìí lè lọ sókè o. Irú yẹn kọ́ la ń sọ. Ìfúnpá gíga tá ń sọ yìí, because ó da mọ́ ìbéèrè yẹn ní ìtumọ̀. Ìfúnpá gíga tá ń sọ yìí ni pé ó ga, ó dẹ̀ wà ní gíga yẹn fún a long time, as a persistently elevated blood pressure. Nǹkan tí yẹn túmọ̀ sí ni pé wọ́n ṣe lè ní ó ga, wọ́n ṣe lọ́la ó ga, wọ́n ṣe lọ́tùnla ó ga. Irú ẹni bẹ́ẹ̀ yẹn, ó ṣeé ṣe pé kó ní hypertension. Ìyẹn tá a bá ti yọ ọwọ́ pé à nǹkan tó kàn fà á lélẹ̀. Fún àpẹẹrẹ, ẹlòmíì lè ṣẹ̀ṣẹ̀ bímọ, tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ, ìfúnpá yìí sì lè ga, tàbí ó ń rọbí lọ́wọ́ pẹ̀lú gbogbo pains, ó ń ké, ó ń jẹ̀rora, ìfúnpá yìí lè ga, tàbí ó kàn déédéé sọ̀yàn kan nù lójijì, ìfúnpá yìí lè lọ sókè díẹ̀. Irú àwọn yẹn kọ́ la ń sọ. But kó wá táwọn wo oṣù 6, ìfúnpá sì ga, ọdún kan, ìfúnpá sì ga, ẹni yẹn ti ní hypertension nìyẹn o. Nǹkan tó bá ti mú kó wá wálẹ̀ láì ṣe pé bẹ́ẹ̀ ó lóògùn, ok, tó bá dẹ̀ continue láti máa wálẹ̀ bẹ́ẹ̀, ìfúnpá ẹni náà ò ga. Tí ó yé wa? But ìyẹn ò túmọ̀ sí pé ìtòrò ga lẹ́ẹ̀kan yẹn kò lè ga later. Ẹnì yẹn lè wá pé 50, tó bá yẹ kó wọ́n ní níran wọn, kó ṣẹ̀ṣẹ̀ wá níye tí mo sọ tó jẹ́ kejì pé ó máa ń wọ́pọ̀ ní àwọn àgbàlagbà, kó ṣẹ̀ṣẹ̀ wá nìyẹn. Ìyẹn yàtọ̀ sí èyí tó ti kọ́kọ́ ní fẹ́rẹ́fẹ́. Tí ó yé wa?
Ọ̀rọ̀ arthritis ni mo fẹ́ sọ. As an aged somebody, as from 60. Kí ló dé tó yẹ pé téèyàn bá lo oògùn, á lọ, á padà, á lọ, á padà? Tó yẹ pé kò permanent pé okay, kò cure, because ìgbà míì wà tí n bá lo oògùn, I'm talking about myself, tí n bá lo oògùn, á lọlẹ̀.
Òun náà ni kò cure.
Ìgbà míì tí n bá tún lo oògùn míì, màá ní ulcer. Doctor láti máa jẹ́ kó yé mi pé torí ulcer tí mo ní, ó lójú pain relief tí mo gbọ́dọ̀ máa lò.
Bẹ́ẹ̀
So how do one balance?
ká jù mọ́ra wọn. Àwọn ìyá gan ti pọ̀ bí tán ti ní nǹkan táwọn gan fẹ́ béèrè gan ó dà bẹ́ẹ̀. Now, ẹ jẹ́ kí nǹkan kan yé wa. Mo ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan, kò ń ṣe nǹkan tí a lè cure. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ ń sìn báyìí? Ó dàbí ká ní èèyàn ní diabetes, kò ń ṣe nǹkan tí a lè cure. Àwọn gbogbo irú àwọn nǹkan tá a bá ti lè cure bẹ́ẹ̀, chronic conditions or diseases la máa pè wọ́n. Wọ́n wà chronic, wọ́n máa lọ bẹ́ẹ̀. Ìfúnpá gíga, a lè cure ẹ̀, but a kàn lè maintain ẹ̀, a kàn lè máa bójútó. Ṣé yẹn yé wa o? Lẹ́yìn kan bá ní oògùn yìí ajẹ́bíjọ́ ni, tó bá ti lò báyìí, mo mọ̀ pé ẹ ti ra oògùn móòlù ẹ̀ dáadáa láyé ìgbà yẹn, kò cure o. Nǹkan tó túmọ̀ sí nípa ti oògùn dé, a máa máa fún yín ní oògùn oríṣiríṣi, but kó tó dípa fún yín lóògùn, a máa béèrè pé ṣé ẹ ní ulcer, because púpọ̀ nínú àwọn oògùn tó máa mú pains yẹn kúrò, Ó máa ń worsen ulcer ni. Ìyẹn máa jẹ́ kí ulcer lọ sókè fún èèyàn tó ní ọgbẹ́ inú. But èèyàn tó bá ní ọgbẹ́ inú, ó tún ní àwọn oríṣiríṣi oògùn míì tí wọ́n máa fún wọn. Ẹ jẹ́ kí ìyẹn yé wa. Ìgbà míì dẹ̀ wà jẹ́ pé tó bá wá kan, it's that compulsory, kò sí nǹkan tá a lè ṣe á láti fún ní oògùn tó máa fa, tó máa jẹ́ kó bí ulcer yẹn kó tún pọ̀ sí. A lè gbà wọ́n nímọ̀ràn pé ok, mix mag lélẹ̀. Ṣé gbogbo àwọn nǹkan tó ń jẹ́ mix mag? Gbogbo àdẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ́ milk. Ok, lò ó, jẹun, mu milk sí. Ìyẹn máa ibi tí ó ti ń ta yín, inú tó ń tà yẹn, ó máa milk yẹn á jẹ́ kí ìyẹn má tàyàn nígbà téèyàn bá lò ó. Sórí ẹni yẹn lè má fi ilẹ̀ ṣó yé wa. Kò ṣiṣẹ́ fẹ́ yẹn. Èèyàn tí ò bá wá ṣiṣẹ́ fún wọn láti change ògùn yẹn, but fún púpọ̀ àwọn èèyàn ó máa ṣiṣẹ́. Ṣó yé yín? But èèyàn tí ò bá ti ṣiṣẹ́ fún, kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́ náà nìyẹn. Ẹni yẹn máa rí doctor, doctor máa change ògùn náà. Ṣé yẹn yé wa? Ògùn míì wà jẹ́ pé wọ́n lè má fún yín lẹ́nu, wọ́n lè fún yín ní àti inject yín. Ṣé mo dáhùn question yín? Sure.
Ìbéèrè tí mi fẹ́ béèrè ni pé wọ́n tí èèyàn bá fẹ́ mọ̀ pé ó ní diabetes àbí kò ní, pé kó tọ̀ sílẹ̀. So wọ́n ní tí èèrà bá bò, wọ́n ní tí èèrà bá bò, that is means ní diabetes.
Tó bá ti tí rà bá pé ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀?
Ìbéèrè tó ń béèrè, wọ́n ní téèyàn bá fẹ́ mọ̀ kó ní diabetes, wọ́n ní tó bá ti tọ̀ sójú kan, téèrà bá ti bò ó, ó túmọ̀ sí pé ó ní diabetes nìyẹn. Bẹ́ẹ̀ ni, because nǹkan tá à ń sọ ni pé ìtọ̀ yẹn máa dùn ju bó ṣe yẹ lọ. Ṣe é mọ̀ pé èèrà, nǹkan tó bá dùn ni èèrà máa wá bò. Ṣùgbọ́n ní àyíká wa ń sìn báyìí, ó ṣeé ṣe kí ìyẹn má jẹ́ ìdánilójú ọ̀nà láti mọ̀. Púpọ̀ nínú wa ò ní irú àwọn àǹfààní àti máa tọ̀ káàkiri àwọn ilé ẹni. Kò dáa, kò ń ṣe pé kò dáa, but àyíká ti yàtọ̀ ń sìn báyìí. Àwọn èèyàn ti ní àwọn toilet yẹ pé aláwo ni. Tó bá tọ̀ sínú aláwo, èèrà lè má wàá bò ó. Kẹ̀dẹ̀ rò pé kò sí nǹkan kan, nǹkan kan wà o. Àwọn míì máa ní títọ̀ bá ru, ó lè má ru o, kí nǹkan míì dẹ̀ wà. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù ni pé tó bá táyẹ̀ bá yọ lẹ́ẹ̀kan lọ́dún yẹn, kí àwọn àgbàlagbà lọ máa ṣe check up ẹ̀jẹ̀ yín gangan gan náà máa fà. Wọ́n bá wo ẹ̀jẹ̀ yín, wọ́n á wo inú ẹ̀ bóyá ṣúgà ẹ̀ lọ sókè tàbí kò lọ sókè. Ìyẹn máa fi wá lọ́kàn balẹ̀ bóyá ó rí bẹ́ẹ̀ tàbí kò rí bẹ́ẹ̀. Ṣé ó yẹ yín báyìí? Ṣùgbọ́n èèyàn tẹ́lẹ̀ bá ti ń bo ìtọ̀ ẹ̀, ó ní ìlànà rí dókítà, ó ṣeé ṣe kó ní diabetes. That's the last question o. Ṣé ó yẹ kó sanra tàbí ó yẹ kó slim? Ó depend. Ẹ jókòó, ẹ jókòó. Now, BP tá ń sọ yìí, ó lè ṣe àwọn jàǹbá kọ̀ọ̀kan fún ara. Okay, jàǹbá míì tó lè ṣe, ó lè wá fa kẹ́ni náà kó wá rù. Ara jàǹbá tó lè fa ni pé ó lè fa kí kidney onítọ̀hún kó páfúká. Tí kidney onítọ̀hún bá dẹ̀ ti páfúká, ó ṣeé ṣe kẹ́ni náà máa rù. Okay, ó ṣeé ṣe kó fa kí ọkàn tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ kó má ṣiṣẹ́ geere mọ́. Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, onítọ̀hún ó lè máa rù. Ó dẹ̀ tún ṣeé ṣe pé nǹkan kan wà nínú àgọ́ ara ẹni náà tó ń fa BP, tó dẹ̀ tún ń fa rírù náà. Ó ti ọ̀rọ̀ ti ń pọ̀ bẹ́ẹ̀ o, ṣó ń ṣì ń yé wa? Ó ṣeé ṣe kí BP kó kó bá àwọn nǹkan kan. Tó bá ti kó bá àwọn nǹkan kan nínú àgọ́ ara, bóyá ọkàn ni o, bóyá kidney ni o, onítọ̀hún ṣeé ṣe kó máa rù, because tí ó bá ti kó bá kidney ẹni yẹn, ìtọ̀ ẹ lè má máa jágere mọ́. Àwọn nǹkan tó yẹ kí ẹni náà flush out, tó yẹ kó gbọ̀n dànù nínú ara pẹ̀lú tọ̀, ẹni yẹn lè má máa rí tọ̀tọ̀ mọ́ bó ṣe yẹ. Ìyẹn tí kidney bá ti ní jàǹbá. Tàbí tọkàn bá ti ní jàǹbá, ẹni yẹn ó lè má máa pump blood sáwọn ibi tó yẹ kó pump blood sí, so ẹni yẹn lè rù. Ìyẹn hypertension, ó ń cause àwọn jàǹbá tó wá fa kí ẹni náà kó rù. Ìkejì ni pé ẹni yẹn lè rù kí ìfúnpá ẹ̀ tún wá ga. Ó dẹ̀ jẹ́ pé ìfúnpá gíga ọ̀tọ̀, rírù ọ̀tọ̀, ṣùgbọ́n àwọn méjì wọ́n wá nítorí pé ẹnìyẹn ní jàǹbá kankan nínú ara. Fún bí àpẹẹrẹ cancer. Èèyàn tó bá ní cancer nínú ara, ó ṣeé ṣe àwọn toxins oríṣiríṣi máa wà release, ìfúnpá lè ga. Ok, tí ìfúnpá bá dẹ̀ ga, ìyẹn ẹgbẹ́ kan, ẹnìyẹn tún máa máa rù. So ẹ máa máa rò pé bóyá ìfúnpá gíga ló jẹ́ kó máa rù. Ṣé ìyẹn yé wa? So ọ̀nà méjì tí mo lè sáré ṣàlàyé sìn nìyẹn. Ó dàbẹ̀ pé ìbéèrè ti tán. I think we are done. Or to what extent do you want questions answered? Are we okay? Oh yeah, we last one, the last one. Kí ló fà á?